Àti bíbejì o, congratulations. Ijó ọlọ́mọ o, ẹjíjó ọlọ́mọ o, gẹ́gẹ́gẹ́ ti gẹ́gẹ́ gẹ́. Ah, now mo lè sọ nísìnyìí, mo lè announce nísìnyí àti bíbejì ṣótán. Olórí Tóbi Lọ́ba, má worry, mi ò ní bú ẹ mọ́ bó ṣe ní. Àti Arẹwà, mo ti bíbejì fún yín o, ẹ má bú mi mọ́ o, mo ti fún yín níbejì o. Ah, wàá ṣèrè. Tóbi, má worry, mi ò ní bú ẹ mọ́. Eléyìí tó ṣe ló ń jó òun, má worry. Eléyìí tó ṣe yìí, wò ó, èèrà kò gbọ́dọ̀ rìn ẹ, máa kú síbẹ̀ ni, má worry, mi ò ní bú ẹ mọ́. Bóyá sọ yẹn, mi ò ní bú ẹ mọ́. Ah, a kú oríire gbogbo Ifẹ̀, a kú oríire o, abíbejì o, a kú oríire. Wọ́n ṣe ní kí n dákẹ́, bó ṣe ó ń já mi lára látìgbà tí mo ti gbọ́. Wọ́n dẹ̀ ní kí n má bọ́ta sọ̀rọ̀ pọ̀ nífẹ̀ẹ́ announce fúnra wọn. Bá mi ló fẹ́ bọ́ta sọ fúnra wọn, wọ́n àti sọ anything, má bọ́ta sọ anything. Bá mi fẹ́ announce fúnra wọn, ó ń já mi lára jẹ pé yé jẹ́ bọ́ta kí n sọ. Ah, ayọ̀ yìí ti pọ̀ ju, ìyẹn gbọ́dọ̀ bó mọ́ra. Ok, já ní sùúrù kí bàbá announce ẹ̀. Ah, oríire ni bàbá náà nìkan announce ẹ̀. Ìbejì ó ń ṣe kékeré ẹ ọ̀ọ́ni àmì kílẹ̀ mì tìtì, àmì kílẹ̀ mì tìtì. Bá mi abíbejì, olórí Tóbi Lọ́ba, wọ́n tó jórúkọ o, ànírógun ẹkún lórí wọn o, wọ́n dirú wọ́n digba sífẹ̀ fún wa o, ànírógun àsárépè lórí àwọn ọmọ náà. Àìwọ tó dẹ̀ jẹ́ ìyá iná wàá jẹun àwọn ọmọ ẹ o, wọn ò ní lé ẹ kúrò nídìí ẹrù ẹ, olórí Tóbi Lọ́ba o. Ilé bá mi ló máa gbó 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 gbó, ló máa gbó tọ́ sí lágbára Elédùmarè. Wàá tún bíjọ, the next one should be triplet, wàá tún bíjọ eléyìí lọ lágbára Elédùmarè. Èyí tó bí yìí, wọ́n á dúró jórúkọ lọ́lá ńláńlá àwọn onílẹ̀, lọ́lá gbogbo àwọn onílẹ̀ Ilé Ifẹ̀. Èyí tó bí yìí, wọ́n á dúró, wọ́n á digba fún wa nífẹ̀ẹ́ lágbára Elédùmarè. Tóbi Lọ́ba, Tóbi Lọ́ba, olórí Tóbi Lọ́ba, ọmọ ní ẹjọ́, ọmọ ní ẹ, má worry, máa yan fanda, máa tẹ gbogbo wọn lójúmọ́lẹ̀ left and right. Ṣó tán àti bíbejì o, kò ń ṣe IVF o, kò ń ṣe IVF o, natural insemination ni o, kò ń ṣe IVF o. Ṣé mo tó yẹ tó bá jẹ́ IVF máa sọ ìyí ò ń ṣe IVF o, natural insemination ni o, wàláì natural ni. Bá mi ló ṣe síbẹ̀, honestly, bá mi ló ṣe natural ni, kò ń ṣe IVF rárá. Abíbejì méjì ní làǹtìlanti, ọkùnrin kan obìnrin kan. Ó yá, kí gbogbo yín máa forí gbálẹ̀ kiri. Gbogbo yín tẹ́ ti sọ̀rọ̀ òdì, ẹ máa forí gbálẹ̀ kiri. Tóbi Lọ́ba, bó o ṣe ṣínà ìbejì bíbí nínú palace bá mi, ó máa ní ṣókú máwọn òbí ẹ lọ́wọ́. Olórí Tóbi Lọ́ba, bó o ṣe bí eléyìí tó fi ṣínà níbẹ̀ yẹn, gbogbo àwọn olórí tó kùnà máa fi ní ṣoyún wá fẹ́yìn gbọ́ ọmọ pọ̀n. Bẹ́ẹ̀ ni bá a ṣe bá iyọ̀ lé, a máa bá gbogbo àwọn tó kù yọ̀ lágbára Elédùmarè. Ọlọ́run ò ní ṣe ilé ìlẹ́yọ̀ kan, ó máa bí sí, ọmọ máa ya panu palace wa. Gbogbo àwọn tó lọ lọ́jọ́ kìíní àná tán ní wípé ó rẹ̀ bímọ kankan, eléyìí nìkan ló wọ́n bí, obìnrin kankan ò lè bímọ fún ẹ, àfẹ̀mí nìkan. Ṣó tán o, ńlẹ́ o, ara àwọn oníkèrè àti bí o. Ẹ̀yin èèyàn Ìkẹrẹ́, báwo ni iṣẹ́ wa? Òkè ẹ̀yin tàkúrẹ́, ẹ máa pẹ̀lẹ́ o, ẹ ṣẹ́ kàndẹ́ẹ̀mú o. Ara wọn ti máa máa gbóná báyìí o. Honestly speaking, àwọn ará Àkúrẹ́, ara wọn ti máa gbéná torí wọ́n lẹ́nu ju olórí burúkú lọ. Àgàgàgbà tán lọ yẹn, obìnrin kankan ò lè bímọ kankan fún èmi nìkan ni, èmi nìkan ni. Ẹlẹ́lẹ́yà, torí pé ìwọ jẹ́ ìwọ ni alápá òsì Elédùmarè tó dáa àbí? Nígbà tó ń fọ́nbù tó ń sọ wípé ìwọ nìkan ló máa bímọ fún, ìwọ nìkan ló lè bí, obìnrin kankan ò ní bímọ fún. Ẹlẹ́lẹ́yà, nítorí pé ìwọ ló ń ṣe ọmọ, torí ètò bí náà bí a kò ń ṣe IVF náà fi bẹ́ẹ̀ gbá bẹ̀. Ẹlẹ́lẹ́yà tó tán, òun lọmọ inú ẹ̀ tó jù lọ ti bí ìbejì fún wa yìí. Ṣó tán, kó lọ forí gbálẹ̀, lọ forí gbálẹ̀. Tóbi Lọ́ba, má worry, bá a ṣe jọ sọ ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Eléyìí tá a bí yìí, eléyìí tá a bí yìí, ah, eléyìí tá a bí ìbejì yìí, ah, Ọlọ́run kọ́ máa ṣínà oríṣiríṣi nǹkan tó dáa dáadáa sí palace wa nífẹ̀ẹ́ ni. Honestly speaking, nǹkan tó fi ṣí ilẹ̀kùn palace wa yìí, à Tóbi Lọ́ba, ah, àwọn òbí ò máa ní sunkún lórí ẹ̀, ó máa ní ṣọ́kún máa wò bí ẹ̀ lọ́wọ́. Ah, méjèèjì tó bí, wọ́n á dúró, wọ́n á digba fún wa sẹ̀, wọ́n á tó jórúkọ. Ah, ní làálàá lórí wọn. Èjìrẹ́ ọba ọmọ ló bí.
Ọba ọmọ òun ló bí Tóbilọ́ba, ọba ọmọ ló bí èyí tó fi ṣàkọ́bí yìí. Honestly speaking, good luck tó tó kò sí. Good luck tó tó kíyàn fi ìbejì ṣínà ọmọ bíbí nílé ọkọ. Good luck tó tún jù bẹ́ẹ̀ lọ kò sí o. Honestly speaking, Ọlọ́run nífẹ̀ẹ́. Honestly, àwọn kan tó ọjọ́ kìíní, àwọn rò pé àwọn nìkan lọ́lọ́run nífẹ̀ẹ́. Ọlọ́run ò nífẹ̀ẹ́ àwọn tó kù. Àwọn nìkan, òun nìkan ni Ọlọ́run gbàdúrà. Ọlọ́run gbàdúrà ẹni tó kù, àfòun nìkan. Ìwọ tó bá ń sọ àfẹ̀mí nìkan, àfẹ̀mí nìkan, mo ti sọ rí dáadáa. Irú Ọlọ́run nìkan ni kò sí. Irú èèyàn yapa tó wà left and right. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá ti ń believe pé èmi nìkan ni, èmi nìkan ni, kò sí nǹkan tó ń jẹ́ èmi nìkan ni. Kò sí nǹkan kan tó special ara ẹ̀. Honestly speaking, what will people say náà ni bàbá ń rò. But at the end of the day, kábíyèsí, honestly, bàbá gbá bọ́ọ̀lù yẹn síbẹ̀ ní lọ́wọ́ kan. Natural eléyìí o. Honestly speaking, Tóbi ọmọ ní ẹ lọ́jọ́kọjọ́. Ẹ bá wa yọ̀, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa yọ̀, kẹ́ ẹ bá wa ṣàdúrà fọmọ wa o. A ti rí ìbejì, abọ́kùnrin abóbìnrin, abọ́kùnrin abóbìnrin nílé Odùduwà. Ẹ Ọlọ́run ṣe o.